Sọ ni ẹ kí ọ̀dà kí ni kókó bínú tó bínú kó wájú mi.
Daddy mi, kí ló dé tẹ̀ ń ṣe báyìí fún mi? Mo sọ fún yín pé mo fẹ́ continue education mi. Ẹ sọ wípé SS3 tí mo ṣe yẹn, òun náà ní kí n stop. Mo dé sọ ìwé wù mí kà sí, daddy mi, ó wù mí kí n lọ.
Ẹ wo, ẹ wo, wo, ó dàbí epo ọ̀rọ̀ tèmi ni ò yí ọ, tiẹ̀ yé mi dáadáa. Mo fẹ́ kí tọ̀dọ̀ mi ní òyì ọ. Nígbà tí ìwé wù wọ́n kà sí, tèmi sì ti sáré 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 tipátipín tó yẹ pé bí tágbára mi mọ́ ni ṣé kí n fẹ́ rí dòlẹ̀ ní. Nígbà tí mo gbìyànjú láti ran tí ò sí ìyá, tí ò sí nǹkan kan, èmi yìí nìkan náà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ọgbọ́n òun lọ́wọ́ fẹ́ kí n dá sí.
Tó báwo lẹ ṣe jẹ́ sí mi?
Bàbá tó bí ọ.
Ṣé bẹ́ẹ̀ yín lè bí mi? Ẹ ok, ṣé ẹ fẹ́ lójú ayé yín kí n máa lọ ṣaṣẹ́wó, kí n máa fi wọ́n ra mi school? Ṣé nǹkan tẹ fẹ́ nìyẹn?
Ó ti má dà pọ̀, má dà mọ́ra wọn. Tó bá yẹ pé aṣẹ́wó tí ń wọ̀ ọ́ ṣe tẹ́lẹ̀, èmi ní ọ̀sọ́ o, èmi ò ní ọ̀sọ́ aṣẹ́wó, torí gbogbo ohun tó ti dìsáyà tó dìsẹ́yìn ni ó lè máa jọ ọ́ lójú. Èmi ò ní ọ̀sọ́ aṣẹ́wó. Ntẹ́mi mọ̀ ni wípé ìwọ fúnra lára ń bi tó bá dé, èmi ò lágbára àti lè rán lè tó bá mọ̀ pé ìwé ń wọ̀ ọ́ kà sí lóòótọ́ lóòótọ́, lọ kọ́ṣẹ́, ó lè kọ́ṣẹ́ mẹkáníìkì.